K1 The Ultimate ti finally sọ̀rọ̀ o lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú ìlú Àbújá tó involve ValueJet. K1 ń sọ̀rọ̀, K1 ń sọ, wọ́n ní sẹ́rí gbogbo nǹkan tí wọ́n ń gbé kiri yìí, wọ́n ní rọ́ ni. Wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ ṣì àwọn èèyàn lọ́nà káwọn èèyàn má lè lóye nǹkan tó ṣẹlẹ̀ ní o. Wọ́n ní tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn o, àásà tí ò ní kánú ní gbogbo nǹkan tí wọ́n ń sọ. K1 wá tẹ̀síwájú, wọ́n ní kò sígbà kankan tí K1 tó wá fẹ́ da airport rú, tó fẹ́ fi ẹ̀mí àwọn èèyàn tí wọ́n wà ní airport fẹ́ẹ̀fẹ́ mi wọn sínú ewu tó rí kíni. Wọ́n tún wá tẹ̀síwájú, ó ní ṣe rí nǹkan táwọn gbé lọ́wọ́ yìí gan tí wọ́n ń sọ, tí wọ́n ń pariwo, tí wọ́n ní alcohol ni, alcohol ni, wọ́n ní kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀. Wọ́n ní n tí ń bẹ lọ́wọ́ àwọn pé omi tí wọ́n fún àwọn gangan ní airport yìí ni làwọn rọ sínú flask pé káwọn rọra máa sẹ́mu o bí ìrìn àjò àwọn bó bá ṣe ń tẹ̀síwájú. Wọ́n ní ṣùgbọ́n ìjọ lójú ló jẹ́ pé báwọn kan tiẹ̀ ṣe ń gbìyànjú láti ṣàlàyé n tó ṣẹlẹ̀ rí, n tó wà ń bẹ̀ rí, wọ́n ní àwọn òṣìṣẹ́ wọn yìí, wọ́n kàn sáà bẹ̀rẹ̀ sí ní escalate ọ̀rọ̀ necessarily ní o, wípé gbogbo tí wọ́n wá ń gbé kiri pé irọ́ ńlá ni, kò sóòótọ́ nínú ọ̀rọ̀ wọn. Irọ́ tí wọ́n kàn tiẹ̀ wá ní wọ́n ń gbé kiri, K1 náà ni wọ́n ń tẹ̀síwájú náà rẹ̀ tí wọ́n fi síta o, wípé àwọn fẹ́ block ọkọ̀ ojú òfurufú tó fẹ́ lọ, wípé bó lè yín ó ṣe pa adúrú irọ́ ńlá tó tó báyìí, wípé àwọn ò fẹ́ jẹ́ kọ́kọ̀ yẹn lọ. Wọ́n ní irọ́ ni, kò kàn tiẹ̀ sí òótọ́ nínú ọ̀rọ̀ yìí. Wọ́n wá tẹ̀síwájú, wọ́n ní K1 tẹ̀ ń wò yìí, ó ti travel káàkiri gbogbo àgbáyé ẹ o, bó jẹ́ ní ìlú wambi ni, àìmọye ibi tí wọ́n ti wọ plane lọ, bó bá sì jẹ́ lókè òkun ni, àìmọye ibi tí wọ́n ti wọ plane lọ, pé gbogbo òfin tó de ọ̀rọ̀ ìrìn àjò ìbí ní airport ní àti gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló yé K1, pé bò wá ní K1 wọ́n ṣe wá hùwà tí ó wà ní òun fẹ́ wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń gbé kiri pé irọ́ ńlá ńlá ni o, pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Wọ́n ní tó bá jẹ́ pé òótọ́ làwọn hùwà tí ò da ní pápákọ̀ òfurufú yìí, wọ́n ní ṣé àwọn ẹ̀ṣọ́ ààbò ẹ̀ o tí wọ́n ń bẹ ní airport, àwọn àjọ NACA gangan fúnra wọn àti àwọn FAAN, pé ṣé wọ́n mọ̀ bẹ àwọn? Wọ́n ní ẹ̀bẹ̀ yìí pọ̀ jù tí gbogbo àwọn ọ̀gá wọn tí wọ́n ń bẹ àwọn. Wọ́n ní kì í tún wá ṣe yẹn nìkan, pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátápátá ẹ o, ìyẹn managing director fún airline tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí, wọ́n ní wọ́n wá bẹ àwọn tí wọ́n sà ń bẹ àwọn tí wọ́n ń bẹ àwọn ni. Wọ́n nígbà tó tún yá gan, wọ́n tún sọ pé àwọn ti arrange private jet tí ó gbé àwọn lọ sí Èkó. Wọ́n ní ṣùgbọ́n àwọn mọ̀ọ́mọ̀ kọ́ ni pé kán má worry ẹ̀, wípé tó yẹ pé wà burúkú làwọn wù, pé wọ́n ní máa gbé gbogbo ìgbésẹ̀ yìí. Wọ́n ní ṣùgbọ́n ìjọ lẹ́ni ìjọ lójú ló jẹ́ fún tí àwọn wá ń rí káàkiri orí ayélujára, tí àwọn ìròyìn àti àwọn àjọ NACA gangan fúnra wọn fẹ́ni tó jẹ́ agbẹnusọ wọn fọ́rọ̀ tó wá fi síta tó parọ́ làǹbàlàǹbà máwọn. Wọ́n nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí gangan, K1 pẹ̀lú ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ K1 gangan, àwọn gangan ni wọ́n fi sínú ewu pé à tí ì bá sọ pé lọ pé Ọlọ́run, wípé àwọn èèyàn tọ́rọ̀ ń gan sojú wọn ní airport tó jẹ́ pé wọ́n rí bí ṣẹlẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, wípé gbogbo wọn ṣàwọn ń bẹ àwọn ni wọ́n ń bẹ àwọn pé bàbá K1, ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́ lórí ọ̀rọ̀ yìí, wípé tó yẹ pé wà burúkú làwọn wù, ṣé gbogbo àwọn èèyàn ṣé wọn ò mọ bí àwọn ni. Wọ́n tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ o. Wọ́n ní ẹni tó jẹ́ pilot tó wọ ọkọ̀ ojú òfurufú, wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti gba license ẹ̀, wọ́n ti seize ẹ̀ lọ́wọ́ ẹ̀. Kódà wọ́n ní wọ́n ti suspend ẹ̀, wípé tí wọ́n bá wá bí léèrè ọ̀rọ̀ tó bá wá ń sọ̀sọ̀kúsọ, wípé yóò parọ́ pé láti bo gbogbo àwọn ìwà ìṣedéédé tó wù, pé yóò parọ́ láti bò mọ́lẹ̀, pé ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo tí wọ́n ń gbé káàkiri tó fi jẹ́ pé irọ́ ni o. Wọ́n ní K1 The Ultimate, àwọn ò lè wúrú ìwà bẹ́ẹ̀ yẹn láéláé. Wọ́n nítorí ẹ̀, wọ́n ní gbogbo ẹ̀yin aráàlú, wọ́n ní ẹ̀yin media house àti gbogbo èèyàn, wọ́n ní ẹ yẹra fún ròyìn tí ó jẹ́ pé irọ́ ni wọ́n ń gbé kiri. Wọ́n ní ẹ yẹra pé ká jẹ́ kó títọ́ kókó fìdí múlẹ̀, pé kákan tí ẹ yẹra fún bóyá báyìí ló ṣe o, bóyá báyìí tọ̀hún ló ṣe o. Wọ́n ní ẹ yẹra fún gbogbo yẹn. Wọ́n níbi tọ́rọ̀ yìí dé dúró báyìí, wọ́n ní ẹ má tí ì gbédájọ́ lé K1 lórí o, torí pé ọmọ ìlú tó jẹ́ pé ó ń tẹ̀lé òfin làwọn, pé àwọn sì ti ṣetán láti ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú gbogbo àwọn àjọ tí wọ́n bá fẹ́ ṣèwádìí lórí ọ̀rọ̀ yìí, kó lè jẹ́ wípé àwọn aláṣẹ wọn ó lè yanjú ọ̀rọ̀ yìí ẹ o ní bó ti tọ́ àti bó ti yẹ. Ọ̀rọ̀ tí K1 The Ultimate ẹ o tí wọ́n fi síta nìyẹn o, láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ wọn, ẹ̀yẹn Kúnlé Rasheed, tó jẹ́ media aide sí Kwam One K1 The Ultimate. Ẹ̀yin èèyàn, bó ló ṣe wá rí? Ojú wo lẹ́yìn fi wò ó? Ẹ máa comment, ẹ share ẹ̀ káwọn èèyàn náà. Mo kàn tí ẹ fẹ́ máa gbọ́ opinion ẹ̀yin èèyàn.
Kí lẹ rí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yìí? Ó yá, ìkànnì Àràbà náà ní jàre. Ìpinnu tiwa là ń mú sọ pé àní jẹ́ kí tiwa ó di bẹ́ẹ̀, la sì ní jẹ́ kójú wa ó fọ́ sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Àràbà Tẹlifíṣọ̀n, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lògbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí, òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wọ́n fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mí wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa òun ni wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó sì wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín ní ìsìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn. Ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀ la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.